Dòrò ọ̀rọ̀ yẹn ní bó ti jẹ́. Ká má wulẹ̀ bọ́rọ̀ jìnnà, ó ní bó ti bẹ̀rẹ̀ o. Bàgbàlagbà ṣojú kòdòrò, ọ̀rọ̀ yẹn ní bó ti jẹ́. Ojú àgbàlagbà tó jìn tó kọmọdé lóminú. Májèsí má ṣiyèméjì, àgbà ló lè ròyìn wípé ìrírí ayé máa ní o, ìrírí ńlá. Ìrírí ayé o, ìrírí ńlá.
Táyé lolú eléjì rẹ̀ ọmọ tọ̀nà dé o. Emmanuel Zótúndé gẹ́gẹ́ bó ti máa ń ṣe. Ìrírí èyí tó rí yìí o, ìrírí ńlá. Ẹgbàá mọ́ ló sàbí o, òkú iṣẹ́ ọpọlọ.
Ká má wulẹ̀ bọ́rọ̀ jìnnà, ó ní bó ti bẹ̀rẹ̀ o. Bàgbàlagbà ṣojú kòdòrò, ọ̀rọ̀ yẹn ní bó ti jẹ́. Ká má wulẹ̀ bọ́rọ̀ jìnnà, ó ní bó ti bẹ̀rẹ̀ o. Bàgbàlagbà ṣojú kòdòrò, ọ̀rọ̀ yẹn ní.
Ìrírí ńlá lórí.
Ìrírí ayé o, ìrírí ńlá.
Mo ní ìrírí ayé lèyí o, ìrírí ńlá.
Fíìmù yóò lè dùn kó kan lọ́ta ni.
Kí ló dé, bọ̀dá mi? Kí ló dé ṣe máa yọ movie táwọn tẹ̀lé fi tọ̀dọ̀ yín sí?
Movie tí mo fi sí yẹn, ó máa kọ́ gbogbo wa lọ́gbọ́n nílé.
Ẹ tiẹ̀ ṣe máa tọrọ excuse, ẹ ṣe ìgbà wa náà wò lọ́wọ́ ni.
So ìtumọ̀ nǹkan tó ń sọ fún mi pé mo lọ́pọlọ pẹ̀lú nǹkan tí mo fi sí yẹn.
Bọ̀dá mi, ẹ tiẹ̀ ṣe tọrọ excuse náà, kó sì demand náà, báwo lè kó ṣe máa dé di kíní táwọn tẹ̀lé yọ kúrò tẹ̀lé wá fi ti tọ̀dọ̀ yín sí kó dà náà.
Kọ́ sì demand lọ́wọ́ ẹ̀.
Yes.
Ó ti gbà pé mi ní first one nínú ilé yìí ni. Mo ní right láti ṣe anything.
It's not right jàre, ẹkùn wọn máa sọ pé ní right ni.
What is not right, Taiwo? What is not right, Taiwo? So mo ní right láti lọ síbẹ̀ kí n ṣe anything tó wù mí.
Bọ̀dá mi, a sọ pé ẹ ní right, but ẹ tiẹ̀ ṣe tọrọ excuse.
Shut up!
Daddy, àwọn wo TV, wọ́n dẹ̀ ta yọ nǹkan táwọn wò bẹ̀, wọ́n dẹ̀ fi títí wọn sí.
But daddy, movie tí mo fi sí ẹ, ó ṣe everybody láǹfààní. Tá a máa kọ́gbọ́n náà, it's a new movie, sir.
Kí ni ìwọ ṣe mọ̀ pé kò interest wọn? Ṣé fíìmù tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ètò sọ, ṣé fíìmù oníhòòhò ni?
Daddy, mo ye wọlé, mo kàn rí pé kò wà interesting rárá rárá mo.
Hello? Ẹ̀gbọ́n yín ni. Okay? Ó ní level tẹ́ fi lè bá sọ̀rọ̀. How can you say ẹ̀gbọ́n ẹ̀ ò ní courtesy? That's insulting. Hey.
Ìta fi wọn síbi tó máa dà. Ẹni tó kọ́kọ́ sọ sọ́rí fún yàn. Yọ kíní jọ. Mo ń ṣì yẹn.
Kí ló dé? Ah, kí ló pariwo mi náà? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi ni. Àwọn movie kan lọ́wọ́ ni wọ́n kọ́ lè dé, wọ́n dẹ̀ yọ movie yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fi tọ̀dọ̀ tí wọ́n sí wọ́n tẹ̀ sọ pé ẹ̀yìn àbúrò mi o, excuse o, káwọn wo kíni, wọ́n kọ́ dẹ̀ yọ kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Daddy náà lè sọ pé ká sorry, kó sọ sorry fún wa, wọ́n wá mú lọ. Wọ́n tún wá.
Ọlá. Ọlá.
Daddy.
What's wrong with you? Kí ló ṣe? Mi ò kàn fẹ́ máa yẹ̀yẹ́ ẹ lójú àwọn àbúrò ẹ ni. N tó ṣe ò dáadáa. Ó jẹ̀bi wọn. Ó jẹ̀bi wọn. Mo dẹ̀ tún bẹ́ẹ̀ sọ, òun warùnkì, òun warùnkì. What's your problem? Ṣé o mọ̀ wípé ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí ni? It's because I love you.
I'm sorry, sir.
Ìtumọ̀. Now, jẹ́ kí n sọ òdodo fún ẹ. Wá bó ṣe máa lọ mú àwọn àbúrò ẹ wálé. Ó gbọ́ mi?
Mo ti gbọ́, sir.
Wá bó ṣe máa mú ọ wálé o. O lè cheat wọn now. Take your leave.
Fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣé ní nǹkan tẹ́ ṣe lálẹ́ àná yẹn, ó dùn mí gan-an. Ó dùn mí gidigidi gan ni. Mi ò lè gbéṣẹ́ mi rárá, mo ṣe wò pé mo ní láti sọ síta kó tó di pé bóyá ó máa di nǹkan mi lọ́kàn mi. Báwo lẹ ṣe máa máa sọ fún ọmọ kan wípé nítorí pé ẹ fẹ́ràn ẹ̀ lẹ ṣe ń bá wí? Kí ló ṣe àwọn tó kù? Ṣe é àwọn tó kù ni? Àwa kó sí lọ́pọlọ tán, òun náà máa fi máa wà nínú ilé wípé bóyá wọ́n fẹ́ràn òun jà àwọn ọmọ kan lọ. Tí n bá díò pẹ̀lú ẹ̀, ẹ̀ ní láìkẹ́. Kí ló dé tẹ̀ fi kàn kẹ́kàn?
Ṣé yẹn ló ṣe wúwọnú ilé lálẹ́ àná?
Mi ò ṣe ní wú wọlé. Mo kàn wó pé kí n kàn sọnù mi fún yín lénìí kó má di pé bóyá mo kàn ń gbéṣẹ́ mi, torí mo ṣe ń gbéṣẹ́ mi yẹn, ó ti ń di nǹkan mi sí mi lára ni.
Ṣé tí n bá sọ wípé ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá ń bá wí, ṣó mìíràn pé mo fẹ́ràn ẹ̀jẹ̀ lómi lọ ni? Ẹ́ ṣé bówe Yorùbá ni, tó bá jẹ́ àwọn ọmọ tí bí yẹn náà ló ṣe nǹkan kan tí ò dáa, n tí màá sọ fún wọn nìyẹn náà. Kí ló tó ń take it personal?
Ẹni tẹ wá pòwe fún ìyẹn mọ̀ pé òwe Yorùbá lẹ pa. Èmi kàn ní kí n sọ fún yín nítorí tó bá bẹ̀rẹ̀ sí ní wùwà wípé dáàdì mi like mi, ó kàn máa tẹ̀ sí ni.
Má bínú, ṣó tán? Ṣé mo lè máa lọ?
Ẹ máa lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run wà bóyá àwọn dáàdi ti wá fàyàwọ́rí ni tó bá ń wa mọ́tò báyìí bí kan yí ọwọ́ ẹ̀ pààyàn ní báyìí.
Daddy, a ti carry out necessary test tó yẹ ká ṣe lórí yín and nǹkan tá a rí ń bò ń ṣe nǹkan tó serious. Actually, tó ń ṣe yín, ẹ kàn ní láti rest ni. Then tẹ́ bá ti ń lo àwọn oògùn tá a prescribe fún yín, kẹ́ dẹ̀ máa take fruits, everything máa wà okay. Nǹkan tí mi ò bá kàn suggest ni pé ìtẹ́fẹ́ fi lọ sí abroad yẹn, ẹ bá ṣe kúkú dúró ní ìlú wa ń bí, ẹ bá ti rest, everything máa wà okay.
Thank you, doctor. Kì í ṣe pé mo lóò mọṣẹ́ ẹ̀, mo mọ̀ pé iṣẹ́ yẹn yé ẹ, àmọ́ bí wọ́n náà ṣe sọ, ó ní tí mo need ni wípé kí n sinmi dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Torí ẹ̀ lèmi náà ṣe ní kí n kúkú fìyẹn lọ sílùú ọba. Ṣé ò ń gbọ́ mi? Kí n lọ sinmi síbẹ̀. Mo ti fìgbà kan ní lọ́kàn pé tó jẹ́ kí n lọ síbẹ̀ yẹn kí n tiẹ̀ lè ráyè. Tí n bá ń wà nílé, mi ò kì í ráyè sinmi. Are you with me?
Bẹ́ẹ̀ni sir.
So kí n fìyẹn lọ sọ́hùn, kí n lọ sinmi, kí n dẹ̀ kúkú ṣe medical check up mi.
Okay, tẹ́ bá insist, but ẹ kàn make sure pé ẹ ń fúnra yín ní ìsinmi tó dáa.
I will.
Kẹ́ tó travel, tẹ́ bá ní anything, ẹ má ṣàlàyé pè mí.
Ah, doctor, màá kàn sí ẹ, mi ò fẹ́ kánjú kù.
All right, sir. So ẹ jẹ́ kí mi máa lọ. All right. Ó dà sir. All right. Take care.
Àwọn èèyàn wọ́n lè rán yàn sẹ́wọ̀n. Bàbá wa kí wọn, wọ́n wá fún wọn ní owó oúnjẹ 1,000 pé gbà ó, gbogbo sẹ́nà fẹ́ràn wọ́n fẹ́ lè ní máa lọ máa gbé bá wọn gbé ná, bá wọn fa wáyà jẹnẹrétọ̀, bá wọn fa wáyà lórí 1,000. Ìgbà mélòó kan? Ah, ẹ pẹ̀lẹ́.
Ṣé wèrè ni ẹ kàn jí gbogbo mọ́tò ẹ?
Ṣé ẹ fẹ́ gbé sínú mọ́tò ni?
Orí ẹsẹ̀ mi lè bá gbé.
Níbo náà ti ń sin eléyìí? Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ìyá, jọ sọ fáwọn ọmọ yìí o kọ́ má fọwọ́ kan mọ́tò yẹn tí màá fi dé.
Wọn ò tó bẹ́ẹ̀. Okele, tí wọ́n bá ti bí ẹrẹ bí dáàdì ṣe ń sọ yẹn, tó bá bí ẹrẹ, ìwọ jẹ́ kí kankan náà àwọn ọmọ mi kan gbé mọ́tò yẹn. Kó wá máa sọ fún ẹ, ìwọ kọ́, kó wá máa sọ fún mi tí bá ti dé wípé ńgbà tó wà lórí ibì kan tàbó lọ síbi iṣẹ́ tó ìyá àti bàbá kan rán ẹ lọ, òun ló ṣe mọ̀ pé wọ́n gbé mọ́tò jáde, iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ̀yin lẹ fẹ́ gbé wọn lọ ni mà.
Ó ti ìwọ ni. Ìwọ ni iṣẹ́ wà wá jẹ́.
Okele.
Sẹ́mi lẹ́ ń pè. Yes sir.
Ilé tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ló máa ń fẹ́ béèrè báyìí. Kò yé mi. Níbo ló kó yín?
Ẹ Kwara ni mo ti wá sà, nínú oko kan ní Kwara.
Wọ́n ní tó fẹ́ jẹun, ṣé mi? Wàá lọ ṣe kinní kan, ṣé mi? Ṣé ẹ pé méjì ni?
Yé ṣe bí ara oko, kí ló ń ṣe ẹ́? Ṣé là máa ń gba làákàyè lọ́wọ́ èèyàn ni? Ọ̀dẹ̀.
Sẹ́mi lẹ́ bá wí sà?
Èmi ni. Wá bí báyìí.
Sẹ́mi kí n wá sà?
Tí n bá ti lọ, má jẹ́ kí àwọn ọmọ yìí má yẹ kó bára wọn.
Mo ti bá.
Kí ló pariwo dání? Tó ṣẹnu bí ìgbà tí táyà bá fàya. Lọ ṣí géètì fún mi.
Ti àwọn ẹlẹ́sẹ̀ àbí tó ní mọ́tò?
Lọ ṣí géètì ẹlẹ́sẹ̀ ká gbé mọ́tò gbàbẹ̀.
Mọ́tò lè gbàbẹ̀ sá.
Get away.
Kórí mi má gbà bọ̀dẹ̀ láyé tí mo wá. Kẹ́dá mi má kan àbùkù adániwáyé mo bẹ̀bẹ̀. Ire lójú owó rí o, ọ̀rọ̀ mi kò gún régé. Báyé fẹ́ sọ nípa tèmi, ire o ire. Ire ní kétí mi kò gbọ́, ire o ire.
Èèyàn kan nílò ilé ìbò tí gbogbo yín tẹ̀lé tó máa ń lọ Mẹ́kà ńkọ́.
Babátúndé ọmọ Sanni Baptec Production o. Àràbà gbogbo ọ̀rẹ́ náà pátá o, èèyàn mà ní ẹ́.
Adrian, mo ń bínú gidi gan.
But kí la ṣe?
Ẹ lè máa fine ta, kẹ máa ṣọmọge ń ta, kẹ wá dọ̀tí inú ilé náà. Eh? See for instance, wo nǹkan tó ṣe lánàá. It is very very wrong. It is wrong. What of tàlejò bá ń bọ̀ láti tàǹgọ́?
But ẹ̀gbọ́n mi, kò ń ṣe fault mi now. Ẹ ṣáà bá rú ẹ lọ́wọ́ mi rí. Ìjẹta ló yẹ kí n ti rí, ó dẹ̀ wá lánàá. So ó change date ni.
Ìjẹta ló yẹ kó rí, àná ló wá wá. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pàwá náà ní boy and ní girlfriend. Mo ní girlfriend of course. Tó jẹ́ kí tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, ó máa ti package ara ẹ̀ sílẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ má fall hands mi now. Ṣé mo bí mo ṣe pọ́n yín léwájú àwọn ọ̀rẹ́ mi ta ni? Mo gbé yín gẹ̀gẹ̀ tó jẹ́ kí mo package yín gidi gan. Level tí mo gbé yín sí ó ju aristocracy lọ. Serious? Eh? Ẹ ní láti máa downgrade mi. Ṣé mọ̀ pé health is wealth ni? Náà tí máa wọnú yàrá yín yẹn tí mo mọ̀ pé ó dirty ṣá.
Uh-uh, bọ̀dá mi, kí lẹ́ ń fi wá pè náà? Ṣé bẹ́ẹ̀ la dọ̀tí tó ni?
Ẹ kítorí mo mọ̀ yín ni ẹ ti ṣe kan lójú mi tí mo mọ̀ pé definitely ẹ ṣì ń rìn ní bèbè tí yín.
Rárá o, ṣé bẹ́ẹ̀ làwa dọ̀tí tó?
Ṣé Kenny ò ń sọ fún mi sìn pé tí máa wọ ọbẹ̀ yẹn ó ti neat báyìí?
Ẹ̀yin ẹ lọ wo bẹ̀.
Okay, mo trust him. Mo kẹ́ mi fall hands mi.
Owó àní ṣe mọ́.
I love you girls, eh?
I love you too.
Don't disappoint me in any way. Huh? All right then. Bye bye.
Ọlá, níbo ló dà?
Mo ń jáde fẹ́ sáré wọ táwọn ni.
Pẹ̀lú mọ́tò wo?
Pẹ̀lú káì náà ni.
Eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣára ẹ yá. Mọ́tò yìí of course. Ṣé etí ń dùn ẹ ni? Àbójú ló ń dùn ẹ? O ò gbọ́ bí ẹsẹ̀ mọ́tò yẹn ṣe ń pariwo tó ń ṣe gègègègègè. Tàbí ojú ẹ fọ́, steering tó dì mú, o ò rí bó ṣe ń yí lọ́wọ́ bó ṣe ń yí lọ́wọ́. Tó bá ya dànù sẹ́niwẹ̀, ṣé fẹ́ kí fojú sunkún ọmọ ni?
Bọ̀ káì làwọn tí ń ṣẹ̀ṣẹ̀ gbé dé ńsìn yìí.
Ẹ Ọlọ́run ló yọ wọ́n. Èmi ò mọ̀ pé òun náà gbé jáde. Ìgbà tí mo gbọ́ pé òun gan-an gbé wọlé, mo wò pé ọlọ́mà ni ò pa ọmọ yìí lọ́nà. Ṣé yẹn náà nìwọ náà tí wọ́n fẹ́ gbé jáde?
Ẹ máa manage ẹ.
O ò lè manage, ò ní lè gbé lọ. O ò ní lè gbé lọ. At the very worst, bóyá kò bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn lọ síbi tó ń lọ. Tàbí kó kọ̀kadà tàbí kó wọ taxi. Ìkọ́nú ẹ̀ ló máa ṣe because o ò lè gbé mọ́tò yìí jáde.
Bọ̀ mọ́mì, ó kẹ́ jẹ́ ń gbé káà yín.
Bọ́ọ̀lù yẹn ṣe fẹ́ possible? Bọ́ọ̀lù yẹn ṣe fẹ́ possible? Ṣé mi ò ní jáde ni?
Kí ni màá gbé jáde?
Ó máa fẹsẹ̀ rìn ní. Bẹ́ẹ̀ ni, ó máa fẹsẹ̀ rìn tàbí kó wọ ọ̀kadà. Jọ̀rọ̀, ṣé tó bá fẹsẹ̀ rìn lọ síbi tó ń lọ, ó ti pọ̀jù fún ẹni? Àwọn èèyàn tí wọ́n fẹsẹ̀ rìn kiri, ṣé ó dájú wọn lọ ni? Mo bèrè ní, ṣé ó dájú àwọn tó ń gọ̀kadà lọ?
Bọ̀ mọ́mì, kò yẹ kó le tó ìnà.
Tó bá jẹ́ wàá tètè bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn tàbí kó kọ̀kadà tàbí kó mówó nú ọwọ́ ẹ̀ kó lọ fi wa taxi. Tí bá rí ẹnu mọ́tò yìí, wàá rí pélé àga jù ẹ lọ.
Bọ̀ mọ́mì.
Táyé lolú eléjì rẹ̀ ọmọ tọ̀nà dé o. Emmanuel Zótúndé gẹ́gẹ́ bó ti máa ń ṣe.
Ìrírí èyí tó rí yìí o, ìrírí ńlá ẹgbàá mọ́ ló sàbí o, òkú iṣẹ́ ọpọlọ.
Ká má wulẹ̀ bọ́rọ̀ jìnnà, ó ní bó ti bẹ̀rẹ̀ o. Bàgbàlagbà ṣojú kòdòrò, ọ̀rọ̀ yẹn ní bó ti jẹ́. Ká má wulẹ̀ bọ́rọ̀ jìnnà, ó ní bó ti bẹ̀rẹ̀ o. Bàgbàlagbà ṣojú kòdòrò.
Kẹ́hìndé, báwo? Ṣé wà? Ṣé mummy ti pe mẹkáníìkì káì?
Kí ló ṣe mọ́tò?
But wọ́n sọ fún mi pé car yóò wà okay now.
Well, èmi ò mọ kankan nípa ẹ̀.
Well, bóyá o ti pè é ṣá. Ṣé oúnjẹ wà?
Àwọn oúnjẹ wà. Kí ló fẹ́ jẹ?
Ṣe rí wọ, kọ́lọ́hún kò ṣàánú mi, kọ́lọ́hún kò ṣàánú wọ́n ló dẹ̀ jowú jù. Kí ló tún fẹ́ kí n ṣe? Láti kékeré ayé yín báyìí ló ti jẹ́ pé ìyẹn méjèèjì kankan náà lè máa ń wọ̀. Gbogbo ayé ló mọ̀ pé Táyé Kẹ́hìndé, ohun tí Táyé bá wọ̀ là máa rí lẹ́yìn Kẹ́hìndé. Ọmọ ọdún 5 ní Táíwò ètò wa ló ti sọ pé, "Mummy, I don't want." Alára bàtà kan fún ẹ lọ́jọ́ kan lára fóun náà ló bá ní pé títí ẹ gbogbo lòun fẹ́ ló bá wọ̀. Ìdẹ́jẹ́ kó tiẹ̀ wá káwọ̀ fún Kẹ́hìndé, ló bá lóun ò ní gbà. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún lọ́jọ́ yẹn nìyẹn o. Bí ó ṣe gbà wọ́n nìyẹn o. Àti gbà yẹn ló ti máa sọ pé tí wọ́n bá ti wọṣọ, òun ò lè wọ the same thing. Àwa bẹ̀rẹ̀ sí ní separate títí tẹ́ fi dàgbà báyìí. Òun náà ló bẹ̀rẹ̀ ìṣù yìí. Ó tún ṣe wà ń ṣe dàgbà.
But mummy, ìkọ́ tá à ń drag yìí ó kéré. Tẹ́ bá ti ra nǹkan títí ẹ̀ fún ẹ, dẹ̀ máa kówó mi fún mi.
Aṣọ tó kó wọlé ló ń bínú sí o. Ṣé bó mọ̀ pé ara ẹ̀ ti ibi bíbí báyìí ti ń fún ìwọ náà dẹ̀ mọ̀ òkú ti fi burí ìwọ kẹ̀dẹ̀rẹ́ lò kúrò ní the same size tó wà. Ẹ ṣó dá kí gbogbo bíbá yìí ọmọ obìnrin kó máa kí gbogbo àyè ẹ̀ máa fún aládé lọ change kan wardrobe fún ó dẹ̀ ń bínú.
Aṣọ tèmi náà ti ń ya láyà, ẹ máa kówó mi fún mi.
Dúró, ìjọ tí mo ti ń ṣe fún òun kan tí ò sẹ́ni tó gbọ́n kankan. Ya, apart from àwọn shopping tó máa ń gbowó ẹ̀ tó máa lọ fẹ́ ṣe, ìjọ tí mo fún 50 wo ìjọ kan bó ṣe wá bá mi nìyẹn, ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún burúkú yìí. Mo fún ₦50,000. Ṣé mo fún Kẹ́mi ₦50,000 tiẹ̀ ní? Ló bá tún dé lọ́jọ́ kan, òun àtàwọn ọ̀rẹ́ òun fẹ́ ṣe party ní school, kìíní kan ṣe lọ́dọ̀ nípa kan, wọn ní káwọn dáwọ́, ó tún gba ₦25,000.
Ẹ mo ò ní kẹ̀kà ṣé mo.
Mi ò lè káyé 10,000 naira, 5,000 naira tí wò ó fojú rí tí mò ń fún. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kà ní ọmọ ọjọ́ tó wá bá mi tí mo ní kò sí kọ́ bọ̀ lọ́wọ́ mi tí mo fọlọ́ ń búra fún ẹ, òun ló ṣẹ̀ṣẹ̀ gba ₦15,000 mi lọ́wọ́ mi.
Táíwò. Mummy, ẹ máa sọ lọ.
Jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní kà.
Kí ni? Ẹ wo eléyìí tẹ̀tí ẹ̀ sọ títọ́, ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ já kúrò wa náà, ẹ máa lọ.
Ẹ Kẹ́hìndé, owó tí èmi àti ẹjọ́ sọ wà lọ gbà.
Mummy, ẹ wá, mummy, ẹ wá fún mi,
Ẹ wo lọ gbà á máa jọ pín ní. Ó kúmọ̀ pé ò lára tó mi. Wàá rí. Lọ gbà wá tí n bá lè gbà lọ́wọ́ ẹ̀.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Daddy, mummy, a ní fojú sunkún ọmọ nílé yìí o.
Àmín Jésù.
Mo ń ṣe ètò àdúrà kan, Olúwa mú mi rí ìṣípayá kan wípé àwọn ìbejì yìí tó bá lóyún, wọn ò gbọdọ̀ ṣẹ́.
Wọn ò gbọdọ̀ ṣẹ́yún.
Ṣé ẹ ti mọ ọkùnrin ni?
Rárá mummy, àì tí mọkùnrin.
Ṣé ẹ ti mọ ọkùnrin ni?
Rárá sà. Mọkùnrin rí.
Ẹ̀yin méjèèjì?
Bẹ́ẹ̀ ni, àì tí mọkùnrin.
Àwọn ìmọ̀kùnrin virgin ni wọ́n. Ẹ ṣé gan-an, àdúpẹ́. Èmi náà àmójútó wọn dáadáa.
Daddy, Olúwa dẹ̀ tún mú mi rí wípé ìwà yín tẹ̀ ń wù, ẹ má yí padà rárá, ẹ tẹra mọ́, Olúwa gbé yín lékè.
Ọlọ́run aṣagbára dọ̀tun. Ẹ gbọ́ ń tán sọ fún yín o, ẹ gbọ́ o. Kò ní ìdí kẹ́yìn gan lọ sí bèbè ibi tẹ́ ti máa lóyún débi tẹ́ máa lóyún. Ẹ má lọ bèbè ibi tẹ́ ti máa lóyún o. I keep telling you every day, má tètè jókòó sídìí àbà kó ba lè pẹ́ ń dí àbà, tètè jókòó sídìí àbà kó má bàa pẹ́ ń dí àbà. Tabarẹ́ni tó lọ kànṣẹ́ rẹ̀ léṣe, I will live my life. Ẹ ṣeun.
A ní fojú sunkún èèyàn kan nílé yìí.
Mi Jésù.
Àlàáfíà fún yín.
Ọlọ́run aṣagbára dọ̀tun.
Go shorty, it's your birthday. We gon' party like it's your birthday.
Sí, má bínú o. Ṣé ìkan tó ń try láti sọ fún wa ni pé bàbá yẹn kọ́ ló bí Ọlá?
Ẹ dúró náà, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́?
Ó rí kété lọ́wọ́ mi, mo ní ṣé mò ń lọ sóko ni àbí mò ń lọ sódò? Ah, ṣé mo fẹ́ máa fi ẹ̀kọ́ tọ́nà fún yín jẹ ni? Ìgbà tí Ọlá ń sọ fún mi kan lórí fóònù mi believe. Mo ní bolówà, mo ní láti lọ bá ni. Ìgbà tí mo dọ́dẹ̀ tí mo ní pé ó ń wọ ẹkún báyìí tó ń ṣàlàyé mo pé ah, bọ́bọ́ yìí mí nǹkan tó ń sọ o. Wàhálà bí mo ṣe wà yìí, mo ṣe mọ̀ pé mo ní hope ni. Lóòótọ́ bàbá mi ò lówó tó bàbá Ọlá, àbọ̀ ọmọ ọkọ ní mi kì í ṣọmọ àlè. Mi believe pé bàbá yẹn adopt Ọlá ni ṣá.
But mi ò believe bàbá yẹn adopt Ọlá o. But ah, bàbá yẹn tọ́jú alájà àwọn twins yẹn gan lọ náà.
Ah, ṣé mi ló tún sọ fún ni? Ó fowó bọlá jẹ́ gan náà.
Seriously. But guy, mi ò believe.
See, see,
Unless I see Ọlá with my two eyes before I believe.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn. Tí Ọlá bá dé, tó bá fẹnu ara ẹ̀ sọ fún wa wípé that man is not his father, màá bèrè pé ó tọ̀rọ̀ ló sọ.
Ẹ̀dùn náà, ẹ̀dùn, ṣé nǹkan táwọn sọ fún mi ní pé ń sìn pé mò ń parọ́ fún yín? Ẹ èmi gan ò ready àti sọ anything fún yín further. Ẹ jẹ́ kí Ọládé kó wá sọ fún yín bí iṣu ṣe kú, pọ̀bẹ ṣe kú. Ẹ wò, ẹ gbàgbé yẹn. Alpha, àwọn ọmọ tó lọ ń bọ̀ báwo ni?
See, you know me now.
Ọ̀ṣọ́mọ.
See, you know me now. You know say me, I no dey do all this small small pikin.
Ọmọ, I believe you now.
Gbàgbé who you be.
Oya, wait, wait. Say for your life, you don do for as in make people dey for world, people yapa. You don do that as in.
Comot jọ, forget.
Guy,
Alpha, ṣọ́nbọ̀ ṣọ́nbọ̀ ṣá.
Àwọn tó bá wọlé, no be all this ọmọ baddest one.
Gbàgbé jọ.
Táyé lolú eléjì rẹ̀ ọmọ tọ̀nà dé o. Emmanuel Sótúndé gẹ́gẹ́ bó ti máa ń ṣe. Ìrírí èyí tó rí yìí o, ìrírí.
What is this? Ṣé result ẹ lélẹ̀?
That's the result, sir.
Are you saying Taiwo is pregnant?
Bẹ́ẹ̀ni, sir. Táíwò ti lóyún, sir. 6 weeks.
Taiwo ti lóyún ọ̀sẹ̀ 6.
Bẹ́ẹ̀ni, sir.
Ta ló fún?
I don't know.
Look, please, please, torí kò yé mi o, ó dà mí lójú rú o. Ṣé you sure pé kí ni test tiẹ̀, result ẹ̀ ló mú wá fún mi ṣá?
Confirm, sir.
Kẹ́mi, ṣé o gbọ́ yẹn? O gbọ́ nǹkan tó sọ? O gbọ́? Kí ni wọ́n wí? Òun ni wọ́n wí. Òun ni wọ́n wí. Wọ́n ní Táíwò lóyún. Mo ní kí ni wọ́n wí? O ní òun. Wọ́n máa fọnú ilé mọ́ mi lórí, kò máa yé mi mọ́. Kò máa yé mi. Táíwò! Táyé!
Sir.
So you are pregnant?
I'm not, sir.
Táyé, o ní oyún?
Mi ò lóyún sẹ́, okùn mi, daddy, mi ò lóyún. Mi ò ní boyfriend débi tí màá lóyún, mi ò lóyún.
Mo rò kórí ẹ̀ ò pé o ò ní boyfriend, kí ló ṣe wá lóyún?
Mi ò mọ̀.
O ò mọ̀ sà. O ò mọ̀ sà. Ah! Àwọn pípọ̀ yìí máa ti fọ́lé mọ́ mi lórí kẹ́. Èwo ni mo tún kò rí? Èwo ni mo tún rí? Kẹ́mi, ṣé o gbọ́? Ẹ fẹ́ fọ́ ilé mọ́ mi lórí. Ah, and before, oh my God. Ah! Where's my car key?
Please, ẹ take it easy.
Hey, doctor, ẹ máa lọ tí.
All right, sir.
I'll see you later.
But Daddy, make sure
It's okay, it's okay, it's okay. I've had you. I've had you all. I've had you.
Okay, sir.
Where's my car key? Where's my car key? Kẹ́mi, car key mi dà.
Níbo lẹ wá ń lọ báyìí?
Mi ò fẹ́ rẹ́nì kankan tí bá máa fi padà dé o. I don't want to see anybody nínú ilé. Mi ò fẹ́ rí ẹnì kankan kẹ́ ẹ̀ tó fọ́lé mọ́ mi lórí.
Ilé ẹ̀ wà.
Hey, please,
Ẹ wò, èmi náà mọ bó ṣe ṣe.
Please just leave me.
Èmi náà kò bá ṣe ní bó ṣe ṣe yín ló ṣe ṣe mí o.
Where is my car key?
Ibo ni car key daddy yín wà?
Where's my key?
Kẹ́hìndé.
Ó wà lórí mi.
Mo rò pé ó yá wèrè. Car key mi wà kí ṣe ṣọ́ọ̀bù ẹni mo ní mò ń wá ni.
Kẹ́hìndé, tí mo ní car key wà?
Sọ̀rọ̀ o lè bá daddy sọ̀rọ̀. O ò lè sọ̀rọ̀ fẹ́mi èmi dẹ̀ ti ẹ̀ mi ò lè bá daddy sọ̀rọ̀.
Gbọ́ mi. Sórí alóyún o, àlóyún o, àfúnni lóyún o, àfúnni lóyún o, nǹkan yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo ní ta lẹni yẹn tó fún ẹ lóyún? That is the question.
Mi mọ ẹni tó fún mi lóyún.
Are you mad? Bí ẹ dàrú. Bó ṣe tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí, o ò mọ̀gbà tí wọ́n dá ẹ dùbúlẹ̀, o ò mọ̀gbà tí wọ́n bẹ́lé ẹ lórí, o ò mọ̀gbà tí wọ́n fi nǹkan sí ẹ lára tó fi dọ̀rọ̀ olóyún dé. Mo rò pé nǹkan wà lára ẹ̀. O fẹ́ tẹ́. Kẹ́ni, o fẹ́ ṣe kíni? O fẹ́ tẹ́. Má rí other side mi o. Má rí pípọ́n ojú mi o. Má rí other side mi at all. Sórí mi ní bẹ́ẹ̀ mo ní kékeré. Tó o bá kọ̀, tó o bá fa ẹni tó fún ẹ lóyún yẹn jáde, n tí màá fi ojú ẹ rí. Kẹ́hìndé, n tí màá fi ojú ẹ rí, wàá regret pé o tọ́ ìpàṣẹ wá sílé ayé.
Tó bá súnmọ́ mi, tí n bá gbé ìgbájú fún ẹ, tí n bá gbé ìgbájú fún ẹ, àyè á dẹ̀ làgàràgà. Wọ́n súnmọ́ mi, kó má lọ wọ ẹni tó fún ẹ lóyún wá. O ò lè sọ̀rọ̀ ni. Mo ní ṣé o ò lè fi ẹnu ẹ sọ̀rọ̀? Kò ṣe pé bóyá mo mẹ́gba dání. Èmi dẹ̀ ni mo bí ẹ. Ṣé o mọ̀ wípé àwọn àgbà máa sọ pé òkú kì í farapamọ́ fẹ́ni tó bá máa sin? Kí ló dé tó ń farapamọ́ fún mi?
Mummy, mi ì farapamọ́ fún yín.
Kẹ́hìndé.
Yes, ma'am.
Ta ló fún ẹ lóyún?
Mummy, mi ò mọ ẹni tó fún mi lóyún.
Ọ̀rọ̀ kan yìí náà ló ṣe ń sọ. O ò mẹ́ni tó fún ẹ lóyún. O ò ṣe ní mẹ́ni tó fún ẹ lóyún. Ṣé o díjú ńgbà tó ń ṣe ni àbí o lajú sílẹ̀? Ìgbà tó bá dúró gẹ́gan, ó ṣàléyàn kan tó mú ẹ wọlé. Kó tó di pé ó wá finally ṣe nǹkan tó fẹ́ ṣe, ó ṣàní bẹ́ẹ̀ ṣe, ó ti máa níyàn kan tẹjọ pàdé, tẹ́tí jọ ń sọ̀rọ̀. Báwo ló ṣe máa tó ìtọ́ máa sọ pé ò mẹ́ni tó fún ẹ lóyún? Dúró, ṣó rò pé tí mo bá gbọ́mọ ọmọ mi jó, inú mi ò ní dùn ni? Àbò rò pé kò wù mí kémi gan gbọ́mọ ọmọ jó ni? Ó ti wù mí, mo ti dàgbà tó, ẹ̀yin kò kéré jù. Even bẹ́ẹ̀ ṣe wà yẹ ẹ̀ kéré jù. Torí nǹkan ẹni ò ń du méjì kínú bí ni. Now jẹ́wọ́ fún mi, ta ló fún ẹ lóyún? Simple, kí n kàn mọ́ bí ṣe fẹ́ rìn ni.
Mummy, mi ò mọ ẹni tó fún mi lóyún.
Táíwò, jọ, my dear, excuse wa. Má bínú ọkọ mi. Ọkọ mi, ìkejì ẹ ti jáde nsìn. Ojú wa lọ̀rọ̀ wà báyìí o. Mo fi Ọlọ́run bá bẹ̀. Ayọ̀ ló já sí fún mi tó bá jẹ́wọ́ fún mi o. Bí mo ṣe wà, o ṣáà mọ̀ pé mo nífẹ̀ẹ́. O dẹ̀ mọ̀ pé mi ò lè fi yín ṣeré rárá rárá. Kódà tí nǹkan bá ń bọ̀ tó jẹ mọ́ kú, màá ní kó kọ́kọ́ mú mi lọ kó tó má mú ọmọ mi lọ. Níbi tí mo nífẹ̀ẹ́ yín dé, I can die for you. So èyí tí mo wá ń sọ gangan bẹ́ẹ̀ sì ni wípé ìwọ jẹ́wọ́ Fèmí, kémi lè mọ bí mi ṣe máa tètè rìn lórí ọ̀rọ̀ ọkùnrin yẹn. Kò yẹ nǹkan tí mo ṣe ń béèrè ọ̀rọ̀ yìí nìyẹn.
Mummy, mi lè parọ́ fún yín, mi ò mọ ẹni tó fún mi lóyún. Èmi àti boyfriend mi àkọ́jọ máa ń sọ̀rọ̀ ni, kò sún mọ́ mi rí, kò tiẹ̀ ṣí mi láṣọ wò. Tá bá lè sọ̀rọ̀ tán, oníkálukú máa separate, wọ́n máa lọ lọ tiẹ̀.
Ṣé ẹ rí bàbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, kọ́lọ́ má jẹ́ kán fìyàn ṣẹ́ sí yín o. Mo dẹ̀ ti wá rí i pé òjò ẹ̀sìn yẹn ti wá ṣú báyìí. Kó má wàá lọ rọ̀, kó má wàá di ohun táyà máa béèrè lọ́wọ́ mi pé kí ni mò ń wò tí tèmi fi rí bẹ́ẹ̀. Kí wọ́n fọmọ mi lóyún, ọmọ méjèèjì, kí n dẹ̀ má mẹ́ni tó fún wọn lóyún. Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé fáwọn ènìyàn bí kò ṣe ṣẹlẹ̀ tèmi ìyá wọn ò mọ̀ ń pa ẹ̀? Èyí tó wá dùn mí jù, èmi ò mẹ́ni tó fún wọn lóyún. Àwọn fúnra wọn, wọn ò mọ àwọn ọkùnrin tó fún wọn lóyún. Kò sí ohun tí mi ò ti mo ti tẹ̀ wọ́n, mo mọ̀ pé wọn ò parọ́ fún mi. Kódà bí wọ́n ṣe sọ, wọn ò mọ àwọn tó fún wọn lóyún.
Ah, ẹ dá fámọ̀ ni Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmìrègún lẹ́mí bá sọ̀rọ̀.
Ọ̀yàn sẹ̀sì lójú ọ̀ya mi. Ìyàn ya mi náà dúró. Ìyàn ọ̀rìṣà ńlá kó lọ́ mí mọ́ nìyẹn ọbẹ̀ naturally. Èmi kàn mú ọ abẹ torí gbogbo ọ̀sẹ̀ mi ṣàlàyé kò mí nì. Kí mo mi bọ̀, kí mo mi bọ̀. Bẹ́ẹ̀ ni mo mi sí ọkàn mi pé ẹ̀yin rúmọlẹ̀ iṣẹ́ rí lóde o. Kò kọ́ nìyẹn bá ti yí lọ́kàn ara wọn o, òun fẹ́ ṣèkà mọ́. Ọ ní ajé ògùn burúkú ni ẹni ìsàlẹ̀ ìmọ̀ jẹ́wọ́. Ibi adé gangan ní gbàgede ọ̀rọ̀. Gbogbo nǹkó bá mi sókùnkùn láàrin fi. Ó yá, ọ̀sùnpọ̀nlé ló bí mi. Asásẹ́sẹ́ bẹ́ẹ̀ náà porúkọ oríta o. Ògìdìgídí ní lórúkọ ẹbọ ojú ọ̀nà o. Lórí fáfún Bámidélé ńjọ́ tó ń bọ̀ látòkò òrò. Ó yọ òkè mẹ́sí o, ọyìn hàn. Ó yọ òkè mẹ́sí ọyìn hàn. Ó yọ ọ̀nà ti dàrú mọ́ òun lójú. Bàbá kó gbéṣẹ́ fún mi re ni o. Ó yá sọ fún yìí ọ̀nà là, ọ̀nà là fún. Ah, Ifá tó dín fún Bámidélé mo fi báyìí sọ̀rọ̀ lẹ́ni nítorí pé ajíkíní arìn kíní arìn gìnìgìnì wọ́jà lọ́mọ èmi ọmọ Bámidélé. Ha! Ẹ fi hàn mí. Ẹ̀ẹ́dẹ̀ yẹ́ ẹ̀ mọ̀ ọ̀rá kó fún ọ̀nì kó fún ọmọ méjèèjì ẹ̀yẹ́ ẹ̀ mọ̀.
Tí mo bá mọ̀ mi ò ní débi.
Sẹ́rí bí ọ̀rọ̀ dé dúró, ó gba sùúrù o, sùúrù gidi ni o. Torí kí hàn ìyá mẹ́fẹ̀ẹ́ mẹ́hàn mí bẹ́ẹ̀ ò ní pé ọ̀nà nǹkan mìíràn ó yára bí kó kọ̀yìn sí nìyàn ọ̀yàn rí bí ojú rẹ̀ dáadáa. Èèyàn gbọ́dọ̀ ní sùúrù fúru òrò bí yẹn ni. Ó yá nù kí máa ṣe fún ìyá mi o. Àyà yí ojú rẹ̀ padà sí mi. Ṣùgbọ́n ìjà ṣe kí irú físàn bá ti jáde lọ́dọ̀ ìyá mi, wọn mẹ́rin ní sùúrù. Ẹ̀jẹ̀ á fún ọ ní sùúrù. Ṣùgbọ́n ẹ mọ́ wọrí o. Ṣé kẹ́ bá ṣe kú níbí bẹ́ẹ̀ ń kí máa ṣe rèé. Màá yá fún ọ rúmọlẹ̀ nínú kí hàn jẹ. Ṣé ẹ̀rọ ni kó ṣe kinní ni gangan gangan? Irúmọlẹ̀ ló tó àṣírí rẹ̀. Ẹ rí àṣírí àtúláké, àṣírí àtúlókò. Ẹ gangan ni àtúnyá yìí. Ẹ bàbá Bámidélé kí ló dé ká ẹ ṣe tó yè é? Ẹ mọ̀mọ́ ṣe tó máa fi ṣẹ̀sín.
Ẹ ṣé mo dúpẹ́.
Irúmọlẹ̀ á fi ṣẹ̀sín.
Ẹ ṣé mo dúpẹ́. Ká tiẹ̀ mọ̀, ká lè mọ̀ bí ta ti máa bẹ̀rẹ̀ ìyà lórí ẹ̀.
Wọ́n ti wà okay. Wọ́n ní ọ̀rẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó tójú sú wa ò, kò tiẹ̀ fẹ́ wá yé wa mọ́. Táíwò, àbí kí ló lérò? Ó sú wa now. Can you imagine ìgbà tá à ń sọ̀rọ̀ gidi tí wọ́n ń sọ̀rọ̀ ọtí? Ọ̀rọ̀ tí ló wà lẹ́yìn. Ó ti sú wa méjèèjì wò ó, wọ́n sì kan wọ́n gbọ́dọ̀ lè gbé wa jáde. Torí pé ó sùn, òun ló jẹ́ ká yọ jáde. Gbogbo wa ló lóun máa cover up, ó ti sú wa. Ó bá máa bá lọ lélẹ́yìí ni.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbọ́ náà. Kò dẹ̀ sí kò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Ẹ́ solution gangan gangan mo fẹ́ ká wá sọ̀rọ̀ tó wà ní. Àbí kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ni, solution náà la máa wá sí. But ẹ̀yin ọ̀rẹ́ mi, kí lẹ rò pa lè ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé mo kójú tọ̀rẹ́ lójú òtí? Ṣé mo pé kọ́ là lójú tì? Nǹkan tẹ́mi suggest ni pé ẹ jẹ́ ká sáré lójú. Nǹkan tẹ́mi gangan sọ nìyẹn ká ṣe
Ẹ wo ẹ̀yin ìbejì, nǹkan tí màá sọ fún yín ni pé ẹ̀yin ẹ máa lọlé. Àwa mẹ́rin tó kù, nǹkan tá bá ti rò nípa ẹ̀, a máa sọ fún yín. But nǹkan tẹ́mi ṣáà mọ̀ ni pé ẹ má ronú. Because ìrònú máa ń dá nǹkan tí ó dá ságọ́ ara.
Ó ọ̀rẹ́ mi, ẹ̀yin méjèèjì, ẹ fi smile sójú ara yín, ẹ gbé jolly face ẹ gbé kúrò ṣe ti gbọ́.
Ọ̀ya, ẹ pẹ̀lẹ́ máa wà ókè.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ ò bá ti ròyìn dénú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe.
Láàrin. Ó bá.
Wà kí ló ń ṣe náà? Wàá dá a dúró síbi àlátàrọ̀ tó bá sáwé kí ló ń ṣe ẹ́?
Ó bàbá ọmọ ìyá mi, ó bá ó ṣẹlẹ̀ bí mo yẹ fẹ́ kó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ sí ẹ̀, mo dẹ̀ mọ bó ṣe yẹ kí n.
Ṣé nǹkan tó ń ṣàlàyé sọ ni pé àwọn méjì lórí ta?
Mo ní mò ń yí bí òkòtò, bí mo ṣe ń yí kò lórí kan ni mò ń bọ́ sórí.
Àwọn ẹ̀yà mi gbà síbẹ̀ gbà síbẹ̀.
Mo wá.
Now, me, ṣé mo pé mo kéré sí picture? Ṣé anybody ò rẹ rárá?
Farabalẹ̀ farabalẹ̀, báwo ló ṣe ń sọ̀rọ̀ bí bébí báyìí? Eléyìí kò ń ṣọmọdé náà. Báwo ló ṣe máa ṣe ní kọ́mẹ́tì yẹn máa fi ṣe ẹ wá nǹkan tí mo fẹ́ sọ fún yín pé ṣé mo pé ẹni tá a bá ní ó máa ya lóru tó bá lọ ya níbù Ọlọ́run ìwọ pa nìkan lọ́ba tó ń Ṣọlá òun náà bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ṣé tá a bá ti dúró bí 1, 2 or 2.5 months tí wọ́n bá ti lóyún, wàá tún repeat same strategy.
Replay ni, kò sí time, replay ni.
Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa ẹ wo ẹ̀yin guys, ẹ pàṣẹ fún àwọn àkàrà ọmọ bàbá olówó ni ẹ̀ nà ìwọ gangan.
Ayé mi tán ṣùgbọ́n mo gbọ́rọ̀ àgbàgbọ́ ò tó ní bójú fara.
Balẹ̀ àrímú gẹ́gẹ́ bọ́n ti máa ń sọ. Ìrírí lọ́gbọ́n, ìrírí nìmọ̀, rírí lòye ń bá wáyé. Àwòkọ́ṣe èrè ni kò ṣe mí má fi dàkejì.
Kí n bá mi gbọ́ explanation rẹ̀ ní dáadáa. Nǹkan ẹ̀mẹ́ sọ fún mi yìí pé ọmọrin ọkùnrin ó fún ọ ọmọrin obìnrin méjèèjì lóyún.
Ọmọ mi ọkùnrin kọ́, èmi kọ́ ni mo bí. Olórí burúkú ọmọ ni, ọmọ òfò ni, àbí ìpa bí ọmọ játijàti ni. Èmi kọ́ ni mo bí. Ọmọ tí mo játọ́ ni, mo játọ́ ni mo mú pé kémi náà lè mú kí n máa tọ́ kó tó di pé mo bí àwọn ọmọ mi. Èmi kọ́ ni mo bí.
Ṣé èdí mu ni?
Èdí mu o, èdí mu. Èdí tó wà mú yẹn ni mo fẹ́ kó mu pa. Èdí yẹn ni mo fẹ́ kó di pa. Mo fẹ́ kí èdí yẹn kó ṣe ayé ẹ̀ yàmàyàmà. Mo fẹ́ kó bá mi fún ní, kó bá mi teach ẹ̀ ní lesson of his life.
Ẹ ó ti dáa nígbẹ̀ kéde bá ti mú kó dẹ̀ ti ṣerú ohun burúkú kó ṣe. Ẹ ọ̀nì kó bá ṣẹ̀ ká dájọ́ ko, ẹ jẹ́ ká dájọ́ kú ko. Bébí sì mi ronú ni o wípé bí mo ṣe mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ká dẹ̀ pàṣọ kéèyàn ya mi kàn sápá lójijì.
Ẹ wò, ẹ má jẹ́ ká pa ẹ, mi ò ní fẹ́ ká pa. Àmọ́ ṣe rí àbúrò kú, mo fẹ́ kó rí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ayé ẹ̀ jákujàku. Mo fẹ́ kó learn lessons of his life. Mi ì tí fẹ́ kó dé level kú yẹn.
Ká mọ́ pa, ó bá jẹ́ pé ká mọ́ pa rẹ̀ náà ni kó ká dẹ̀ fún ní condition mìíràn.
Bẹ́ẹ̀ni, condition tó bad. Condition tó bad.
Ṣe gbọ́, sọ fún ọ, sọ fún ọ.
Condition tó bad ni mo fẹ́ fún.
Ẹ̀yẹ kéè da rárá.
Ìdájọ́ burúkú ni mo fẹ́ fún.
Ẹ ìyá mi gbọ́ o, ìyá ọ̀nìyàn ló mẹ́jọ abẹ́ àtètòjọ́ kò yí o, ẹ̀sìn ìdájọ́ rẹ̀.
Àánú ẹni ẹ ṣe o, ẹ dákun ẹrù tí kúnlẹ̀ abiyamọ.
Ó wù mí ṣùṣù, ọ̀nà bàrà ló kù wọ́n kù láti gbà lọ́wọ́ mi. Kí n bá ṣe fún ọ kán lójú ló kù wọ́n láti fọ́ mi. Báwo ni fẹ́ tó gbèsè ayé mi báyìí? Nísìnyí àwọn èjì rẹ dábàá tiẹ̀ máa pè bóyá fẹ́ ra nǹkan, àárín kankan. Gateman yẹn bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ gbọ́ voice mi tí máa pè é? Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run,
Òkùnkùn ò dá
tí mi dọwọ́ ẹ o.
Ayé ẹ dákun ẹ ṣàánú fún ọlá. Owó tá a fi rẹ̀ kọ́ rírò ní já sọ pé sísọnù ni o. Ayé ẹ̀rọ ti kúnlẹ̀ abiyamọ.
Àánú ẹ̀ ní ẹ ṣe o.
Àánú ẹ̀ ní ẹ ṣe o. Ẹ dákun ẹ̀rọ ti kúnlẹ̀ abiyamọ.
O.
Ó ṣáà dáhùn. Ó lè máa lọ rojú òṣì bẹ́yẹn o.
Sọ ọ bínú pé mo dàdúró yà já mo lọ.
Ìwòdì ẹ kó sì lọ. Èkí ló ń jẹ́ gbogbo èrè ó débi tó tẹ̀wé ó yá ó yá. Nígbà yá ńkọ́. Èwo ló ṣì gan. Tọ́dẹ̀ fi mí dá mi dúró gẹ́gẹ́ gẹ́gẹ́ bí ní pé kí ni wèrè gan.
Wá ṣé bí ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ ti wá bá mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tọ́ sẹ́rùn gan bí kankan yín wẹ̀. Ṣé èmi ẹ̀kẹ́ ìwọ wá ní èébú òsì tọ́ bá mọ̀ kọ́ lè dó ọ̀ sì máa lọ ìwé làbúrò kanra mọ́ mi.
Kí ló tó sọ fún mi sórí ẹ dàrú ni? O fẹ́ máa ranjú mọ́ mi ní ṣó ṣí eré ni?
Mo dáràn. Ìjọ olùdó ọmọ ta ṣé bí torí ògógóró tí mo fẹ́ rà fún ọ náà lọ wá tán. Tó lè ṣe tọ́ ń lọ Yábà tọ́ lọ ra eyín tọ́ ń parọ́ fáwọn èèyàn pọ̀ lọ Mẹ́kà. Tọ́ wọ aṣọ ránẹ̀kì tí ò gbádùn sórí.
Sùúrù adúpẹ́ tiwa ti yín la tọrọ. Àtẹ̀lé yín lẹ́nu ewé lẹ́yìn ní ìlàlẹ́ fi bojú jẹ́ yìí. You fight lion. Gbogbo àwọn ìlà tó yẹ káwọn ẹbí yín fi ṣoríire. Wọ́n wá kó gbogbo yẹn wọ́n kó fún wọn nìkan. Èyí tó wá yẹ kó fi ga, ó fi kúrú ojú wàrà bọ̀ gẹ̀dẹ̀. Bí ẹ̀ṣẹ̀ ná, ẹnu gùn bí páìpù bànújẹ́. Kí wọ́n ń wèrè gan.
Kò ní dáfẹ́ tó kọ script fún ọ. Èmi lọ wá ń hólé lórí bí ẹ̀rọ lọ gímbí. Ayé rẹ̀ ò ní dá. Ṣebí torí ògógóró olóbùkún tó fẹ́ mu. Lọ ọwọ́ adé bíbá wọn ya designer fẹ́mi. Ọ ya wèrè ni. Mọ́ wà mí wá mọ́. Sọ́wọ́n pọ̀ ti kórí burúkú bá mi.
Ẹ jọ, mo ń gbọ́.
Sọ́wọ́n pọ̀ ti kórí burúkú bá mi.
Ó máa ma bẹ́ẹ̀ náà ni.
Ọ ti kórí burúkú bá mi.
Ó máa ma bẹ́ẹ̀ náà ni.
Ògógóró tí ọkọ mi mú, ó ti fẹ́ yọ mí ń sẹ́ báyìí.
Kí ló dé? Èmi lọ̀gá ẹ̀ ni.
Ìwọ kọ́ lọ̀gá mi o.
Ẹ kí wá ló ṣẹlẹ̀?
Ògógóró ń rùn lẹ́nu mi ni o. Wọ́n gbá mi ní ẹ̀sẹ̀ kan ní ibi báyìí, ibi báyìí sì yẹ.
Ó máa wọ́ náà ni. Òun kì í sí ọ̀gá ẹ̀ ni.
Irọ́ ọmọdé dé wọn ni ọmọ pé géèlè mi àbọ̀gá mi jóbìnrin.
Ọ̀gá ìjọba yìí, olórí ibú ni wà tọ̀gẹ́ o. Kí lè tàn kí sí ara yín?
Wèrè ni ọwọ́ sákò l'Abẹ́òkúta ni o.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Èmi sẹ́ èmi ò mọ bó ṣe mọ nísìnyí.
Àjọ ti wèrè ni orí ẹ̀ ti dàrú lọ́pọlọ ẹlẹ́nu fífẹ́ bíi táyà túbù orópọ̀ orí ẹ̀ dàrú. Ní sọ́jà rèé. Jẹ́ ká lọ mọ̀ gógó lọ́wọ́ mo lórí burúkú yẹn. Tó ti gbọ́. Èyí tó gbé wá
Láti lọ́ọ́ ti bọ̀ yín ìfurasí ọ pé wèrè ni ọ, bó ṣe mọ pé wèrè ni ọ ni o.
Tabadé lológógóró wà mọ̀ bóyá wèrè ni mi.
Mọ wèrè ṣe ìranjú bí ìgbà tán tán rẹ̀ dílẹ̀.
Ní sọ ní sọ.
Àní ìmọ̀ gógóró mọ́ ṣe túláàsì ni.
Ọmọ gógóró mọ́ ó parẹ́ o. Òfò dé, àdánù dé, hypertension dé, stroke dé, appendix dé, epilepsy dé. Tó bá mọ̀ gógóró mọ́, o máa mọ̀ gógóró o.
Torí ògógóró ló jẹ́ kójú ẹ pọ́n bí ẹ̀ṣẹ̀ náà jẹ́ ẹnu ológun bíi páìpù ìbànújẹ́ jẹ́ o máa mu ògógóró.
Ẹ̀bólà náà wà mí.
Ẹ̀bólà tó bá fi yẹn náà sí oríire náà ni o.
Ẹ wo, èmi ò ní mu ju kọ́ọ̀pù kan lọ o.
Olórí ibú ọba tí ń dádé pálí abẹ́rẹ́ nǹkan adélèwọ̀n mọ̀ gẹ́gẹ́ mọ́lẹ́wọ̀n mọ̀ ju kọ́ ṣáà nìṣó.
Olùsí o. Ṣé túláàsì náà fi mọ̀ kókó ẹ̀ máa gbà mí?
Nìṣó.
Àwọn ìmọ̀ fagídí wọn mi, èmi ò mọ̀ ní mu ju go kan lọ.
Olórí ibú ẹgbẹ́ wèrè.
Kọ́ọ̀pù kan mà ní èmi ò mọ̀.
Olórí ibú ọba tí ń sílẹ̀ fọlẹ́.
Ẹ dúró ná, ṣé mi ò dá lọ́mọbìnrin ni? Ẹ wò mí náà.
Ẹ etí lèmi fi ń gbọ́rọ̀ tí èmi ò ní ìdójú ẹ̀.
Ẹ wo bíbá ojú lọ̀rọ̀ wà, dókítà.
Mr. Olúbáyọ̀.
IK ló ń sọ̀rọ̀.
IK.
Ẹ ọwọ́ ẹ̀ yẹn, IK ni ẹ.
Oh, ó mọ̀ pé wọ́n ló gbéṣẹ́ fún mi. Ṣé oníṣẹ́ tí mò ń ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́ yìí? Ó ní iye millions tí máa ń gbà tí bá fẹ́ ṣerú ẹ̀. Mo dẹ̀ rí pé òkè wọ́n fẹ́ yún ẹ̀jẹ̀ mi, dẹ̀ fẹ́ kọ́ yún ẹ̀jẹ̀, mo dẹ̀ ń ràn ẹ́ lọ́wọ́, mò ń ṣiṣẹ́ fún ẹ and you're complaining.
Ṣé o ṣe pé o mọ̀ nípa business kọ̀ọ̀kan tó ṣe, tàbí bóyá o bá mi mọ nǹkan kan nípa ẹ̀ kí n tiẹ̀ lè mọ ẹni tí mo fẹ́ dìmú tàbí ẹni tí mo fẹ́ wá lọ?
Pópóọlá, ṣebí student mi ni ẹ́, òun pè ó PhD holder, òun pè ní Mr.
Ọ̀dà irọ́ ló wà, ó mi ìbáyàwó ẹ̀ṣẹ̀ kankan, ọlọ́run mi àti èmi àjẹwọ́ ìjẹ́ ní ti kò sí kankan tó kúta wọ́n.
Iṣẹ́ tèmi ní kí n pààyàn.
Mummy, àní ẹ fi gbogbo ilé ilẹ̀ ẹ wá lọ wo wọn kọ́ ẹ tí n bá débẹ̀ tí mi bá bá bẹ́ẹ̀ nǹkan.
Tẹ bá rí wọn bẹ́ẹ̀ nǹkan.
Àwọn parents mi ti ń disturb mi ní pé kí n mọ́kọ wálé and you're not even ready.
I have come to kill you.
Oh my God.
Mi ò ní kó má pọ̀lọ́pàá o, but má gbàgbé wípé ìbọn tó wà nílẹ̀ yẹn, fingerprint ló wà ń bẹ̀, ó kó bára ẹ̀ yẹn.
Kí ni ká ti pè iná o, èèmọ̀ lukutu pẹ́bẹ́. Ọ̀rọ̀ kí lèyí o, etí wo ni kò bá ní gbọ́, kọ́mọ ìyá kan ó ṣàyà ọkùnrin kan. Ara mi, ọ̀rọ̀ yìí ta kókó mọ́ jẹ́sí òní o. Ẹ dákun o, ẹ ṣàyè jẹ́jẹ́.
Wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù fáwọn ọmọ ọlọ́mọ. Ẹni ká gbé wọn wá àti gbé wọn wá, ìyí ọmọ wọn lè bí ìrora ọmọ lọ́kàn ń jẹ káàkiri nílẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ rírọ bí wọ́n ṣe ní lára obìnrin ni ayé àtọ̀run ni àgèdè méjì ọ̀run lolúwẹ̀ wà, ara ni wọ́n náà bàbá, kí ló dé?
Wò ó, kéè bá ṣe yí pé mo ṣe mí wọ̀ ọ́, ṣe ló yẹ kí n fẹsẹ̀ pọ̀nà gbáyé rẹ̀ bọ́ sí mi bọ̀ ọ̀hún ya mi sọ̀rọ̀ ni. Ah, ọ̀yàn bínú níwájú ọ̀hún ya mi. Ah, ara gbọ́dọ̀ níyàn torí ìyàrá mi fọ ara rí àṣírí ara bẹ́ẹ̀.
Ẹ fọwọ́ ara yín ṣera yín.
Àdá fún ọ. Sọrí ọmọ kí wá síbi lọ́jọ́ sí ni. Ọmọ kí ọ ṣàlàyé lọ́jọ́ sí pé ká lò ká báyé rẹ̀ kí ayé kí ọ̀hún ya mi bá.
Ṣé ọmọ mi ọkùnrin?
Sọ bímọ ọkùnrin ni, síbí wọ́n lọ yé sí wọ́n lọ bí.
Ẹ mọ òun náà ni mò ń sọ, ṣé bá ọmọ olórí burúkú yẹn à, ṣé bá ọmọ mi náà là ń pè à, sọ kí wàá ní nǹkan tẹ́ ẹ̀ ń tà láti sọ.
Sọmọ wa yìí kí ìyẹn ìyá ṣe fún nígbẹ̀ ẹlẹ́dàá ọmọ níbẹ̀ ló mi fi yà jẹ ọmọ.
Mo ṣòwò ṣe ẹ wò, kí ló dé téèyàn ò ṣe ti wo gbogbo ilé ṣé ní ṣe babaláwo máa ń gbogbo ọ̀tún á wò sí á wò yọ ajọ́ wájú á wò kìíní ni ìgbà tẹ yóò ṣe nǹkan kẹ́yìn ti jẹ́ kẹ́mi mọ̀ ìgbà báyìí ló ṣe máa rí.
Ọ sọ̀rọ̀ bí yẹn lójú ọ̀yá mi, ọ̀pẹ́ bínú, ìyẹn ya mi ìpẹ́ bínú wọn abádẹ́ sọ fún ọ̀yá rẹ̀ àná gbọ́ sọ́nù kí a sì bẹ́ẹ̀. Àfi ká rọ́mọ wọn ká bá rí tán ká bẹ̀ ká tó nínú kínú rẹ̀ yọ sí ọmọ ní kí ṣàdúrà gidi kan. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ló bí polo.
Mo ń gbé bọ̀, mo ń gbé bọ̀ sí.
Ọtí gbélé.
Ayé lolú eléjì rẹ̀ ọmọ tọ̀nà dé o. Emmanuel Zótúndé gẹ́gẹ́ bó ti máa ń ṣe. Ìrírí èyí tó rí yìí o, ìrírí ńlá.
Yọ̀ọ̀rọ̀ abẹ́yẹn ọ̀yà mi lọ́jọ́ kò tì í.
Òkú ìsìn.
Bàbá wo ni? Ọmọ.
Sóòrè.
Òun ni.
Ọmọ mi.
Ẹ ó ti wá dé báyìí. Ṣe rí gbogbo àdúrà tẹ́ fẹ́ kó ṣe pátápátá, ẹ sọ fún kó bẹ̀rẹ̀ sí ní ṣe.
Sọrí ọmọ mi. Ó ti gbà fún ọbẹ̀ ni ọmọ mi. Sọ́run kọ̀ọ̀kan fẹ́ sìnkú abẹ́ yìí ju pé sọrí ọmọ méjì kí hàn bẹ níbẹ̀ ni. Ṣèbí ọ̀nà ọmọ kọ̀ǹdíṣẹ̀ ni ó kírítíkà gan.
Ẹ jọ̀ọ́, torí ọlọ́ba mi ṣàdúrà kan látẹnu rẹ̀ iwájú ọ̀yà mi lọ àsọ̀rọ̀ mi mú nìyàn ọbẹ̀ kébà sí i pé kọ̀rọ̀ bá ti débi kí ojú rẹ̀ kó débẹ̀ bá ti débẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, látẹnu rẹ̀ á bá mi ṣàdúrà kan kí ẹ̀yà mi máa gbọ́ bẹ́ẹ̀.
Ah, mọ́mì, mọ́mì.
Kíni?
Mo rò pé ẹ mú mi bọ̀ wá bíbá bọ́ọ̀rọ̀ ojú mi ṣe máa là. Mo wá débi tán, ẹ wá ní ìṣàdúrà fáwọn ìbejì. Èmi gangan ni mo nílò àdúrà jù. Èmi gangan fúnra ara mi mo ní ìdàdúrà. Mo fẹ́ kó nínú ìgbèkùn tí mo wà. Bàbá, mo ò lè ṣe àdúrà kankan àbí tí ojú mi bá là.
Irú ọ̀rọ̀ òṣì wo ló sọ jáde lẹ́nu yẹn? Ipò kò ṣàdúrà fáwọn àbúrò ẹ̀, ìyẹn wá di big deal. Àwọn àbúrò ẹ kò ṣàdúrà fún ẹ, yẹn jẹ́ big deal. Ìyàwó náà fi jẹ́ ṣé mi mo fọ́ ẹ lójú ni.
Bàbá, àfi kójú mi là kí n tó lè ṣàdúrà o. Tójú yóò bá là, mo lè ṣàdúrà kankan torí kò wá láti inú mi.
O ò lè gbàdúrà fáwọn àbúrò ẹ.
Ọyí ọfẹ́ kójú rẹ̀ lábẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìrìn alẹ́ díẹ̀ o.
Tójú mi bá là, máa ṣe àdúrà dọ̀la, máa jẹ́ dọ̀tún làjẹ́ báyìí fẹ́ kí n jẹ́.
Bàbá, ẹ bá wa ṣe lè la.
Ìyẹn ìyá mi ni èyí sọsẹ ọmọ ẹ.
Ẹ bá mi try, ẹ bá mi try, kẹ bá mi bá la ìjọ bàbá. Ẹ la.
Kálá.
Ẹ la.
Kálá.
Ẹ.
Ó dà kó wá jẹ́ bẹ́ẹ̀ yìí sí wàhálà o. Láti wèrè lówó ni takànsìmọ̀gbà ló bílẹ̀. Kẹjá alábà sọ nílé omi bẹ́ẹ̀, àárílẹ̀ odò ni. Ẹ̀yin ìyá mi, torí ẹ̀yin lẹ́yìn kí n fọ́ kó mi. Omi kẹ́ ẹ ṣe fún bàmí nígbà ayé rẹ̀ rí kó fi mí ṣiṣẹ́ rẹ̀, ó dẹ̀ mí jẹ́ fún èmi náà ti ṣe bẹ́ẹ̀ ń bá ṣe mí bẹ́ẹ̀ omi ọ̀yà mi ló wọ́. Ah, mo ló lọ wẹ́rẹ́, ó yá gbójú rẹ̀ sókè, òkè ni, òkè ni. Ah, omi ọ̀ báwo bẹ́ẹ̀ ni a fẹ́ máa ṣe bí ẹni yóò mẹ́ta ó wẹ́rẹ́wẹ́rẹ́. Tó ọ àmàtà ọ àmàtà ọ mọ́ra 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 àmàtà ọ.
Pẹ̀lẹ́, ah. Ó ta pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ bóyá.
Lójú omi ọ̀yà mi nì kí lọ rí.
Mọ́mì, mọ́mì, mo ti rí. Mọ́mì, mo ti rí. Mọ́mì, mo ti rí.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ sọ pé ẹ lè lájú, ẹ lè lálójú láti jọ ìlú bá ti wá báyìí. Ẹ ṣeun gan ni bàbá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ ṣé o. Mo kó máa ṣe ṣe.
Sọdún kí ọ̀yà bẹ́ẹ̀ lọ́rẹ̀ bẹ́ẹ̀ o ní kí wọ́n lọ bẹ́ẹ̀ rẹ̀ rẹ̀ lọ kọ́yà la ṣàdúrà kọ́ pé àwọn ọmọ ni kọ́ ṣàdúrà kò wọ́n.
Bàbá, ẹ ṣé mo
Àṣẹ.
Wọ́n máa bí láyọ̀, wọ́n máa bí ọkùnrin, wọ́n bí obìnrin, àgbérù.
Àṣẹ.
Ó bàbá mi ọtí ríran. Ayọ̀ ni. Mọ́mì, ọtí ríran.
Ó ti ríran, ó ti rí mi.
Mo rí mọ́mì, mo rí àyè
Ẹ ṣé gan ni.
Sọ ti fi ń ṣàdúrà òun lọ bẹ́ẹ̀.
Ẹ o ti ń ṣàdúrà pàṣẹ.
Bàbá, ara wọn ti yá sẹ̀. Wọ́n máa bí ọkùnrin àbíró, wọ́n á bí obìnrin àbíró.
Ara wọn yá.
Ara wọn ti yá, ara wọn ti yá bàbá.
Asásẹ́sẹ́ lórúkọ pẹ́ boríta. Ògìdìgidi lórúkọ pẹ́ bójú ọ̀nà. Ẹ bọ́ padà lọ bẹ́lẹ̀ bọ̀ torí ajá bá rẹ̀ bọ̀ sọ́dọ̀ bí akójẹ ni.
Kí ni ká ti pè iná o, èèmọ̀ lukutu pẹ́bẹ́.
Ọlá. Ọ̀gá o, etí wo ló fẹ́ bá ní gbọ́? Ẹnu wo gan làwa gan fẹ́ fi sọ? Gbogbo ayé ló mọ ọwọ́ tí mo fi mú ẹ. Wọ́n mọ bó ṣe jẹ́ sí mi. Àmọ́ there is no armor against fate. Bí a bá ṣe wá sílé ayé, bá bá ṣe lá máa rìn, la ṣe máa rìn. Yóò bá jẹ́ bẹ́ẹ̀, ṣé wọ́n ló tọ́ sí? Wọ́n ní ohun tó yẹni ló yẹni. Okùn ọrùn ò yẹ adìyẹ, ó dẹ̀ tún yẹ adìyẹ, kò yẹni tó fà dání. But kò sí nǹkan téèyàn lè ṣe. N tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àmọ́ ọlá á lè díẹ̀ kan bá mi gbọ́ pé wọ́n ló fẹ́ ṣọkọ àwọn ọmọ yìí. Ó le. Nípa ìdí èyí, máa fẹ́ kó mọ́kàn ẹ̀ kúrò lọ́dọ̀ wọn, kó.
Kó o wá ìyàwó tiẹ̀ síwájú. N tó bá yẹ kí n ṣe fún ẹ, màá ṣe fún ẹ. You remain my son and I will forever treat you like my son. Màmá ṣe ẹ́ bí ọmọ náà ni. Gbogbo ohun tó bá yẹ kí n fún ẹ, màá fún ẹ. I will establish you. Tó bá ṣe é ṣe gan, ṣó ń gbọ́ mi? Kúrò nílẹ̀ yìí, kó gba ìlú ọba lọ, lọ sókè òkun, kó lọ settle down. Ọlọ́run á pèsè fún wọn. Ṣé orí tàwọn méjèèjì, Ọlọ́run á kọ́ wa mọ̀nà. Yes. Àwọn èèyàn ní mi ò rírú eléyìí rí, wọ́n fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò rírú eléyìí rí o, so ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí.
Daddy, ẹ má bínú sí mi pẹ̀lú gbogbo àṣìṣe mi, nítorí pé kò wù èmi náà bẹ́ẹ̀.
Sí, má bínú o. Ṣé ìkan tó ń try láti sọ fún wa ni pé bàbá yẹn kọ́ ló bí Ọlá?
Ẹ dúró ná, èwo làmọ̀rọ̀ bí ní Ọ̀yọ́? Orí kété lọ́wọ́ mi, mo ní ṣé mò ń lọ sóko ni àbí mò ń lọ sódò? Ah, ṣé mo fi máa fi ẹ̀kọ́ tọ́nà fún yín jẹ ni? Ìgbà tí Ọlá ń sọ fún mi gan lórí fóònù mi believe. Mo ní bo ló wà, mo ní láti lọ bá ni. Ìgbà tí mo dọ́dẹ̀ tí mo ní pé ó ń wọ ẹkún báyìí tó ń ṣàlàyé mo pé ah, bọ̀bọ́ yìí mí nǹkan tó ń sọ o. Wàhálà bí mo ṣe wà yìí, mo ṣe mọ̀ pé mo ní hope ni. Lóòótọ́ bàbá mi ò lówó tó bàbá Ọlá, àbọ̀ ọmọ ọkọ ní mi kì í ṣọmọ àlè. Mi believe pé bàbá yẹn adopt Ọlá ni ṣá.
But mi ò believe bàbá yẹn adopt Ọlá o. But bàbá yẹn tọ́jú alájà àwọn twins yẹn gan lọ náà.
Ah, ṣé mi ló tún sọ fún ni? Ó fowó bọlá jẹ́ gan náà.
Seriously. But guy, mi ò believe o.
See,
Unless I see Ọlá with my two eyes before I believe.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn. Tí Ọlá bá dé, tó bá fi ẹnu ara ẹ̀ sọ fún wa wípé that man is not his father, màá believe pé òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Ẹ dúró ná, ẹ dúró ná, ṣé nǹkan tí wọ́n sọ fún mi ní pé ń sìn pé mò ń parọ́ fún yín? Ẹ èmi gan ò ready àti sọ anything fún yín further. Ẹ jẹ́ kí Ọlá dé kó wá sọ fún yín bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe kú. Ẹ wò, ẹ gbàgbé yẹn, alpha, àwọn ọmọ tó lọ ń bọ̀ báwo ni?
See, you know me now.
Ọ̀ṣọ́mọ.
See, you know me now. You know say me, I no dey do all this small small pikin
Omo, I believe you now.
Gbàgbé who you be.
Oya, wait, wait. Say for your life, you don do for, as in make people dey for club, people yapa. You don do that as in.
Comot jor, forget.
Guy,
Alpha, ṣọ́nbọ̀ ṣọ́nbọ̀ ṣá.
Àwọn tó bá wọlé, no be all this baddest one.
Gbàgbé jọ.
Kábàámọ̀ má gbẹ̀yìn ọ̀rọ̀ ò bá ti ròyìn dénú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ṣe. Àgùnbàjẹ́ ọ̀rẹ́.
Tó bẹ́ẹ̀ ṣe máa ń ra ń yọjà yé nìyí. Ká ní kì í ṣe pé ẹ kọ̀ wá lórí aago pé káwa náà wá bá yín ṣe fàájì ni, a ní mọ̀ wípé ẹ ní irú ọtí báyìí nínú bedroom yín.
Kò fọ́ ni, báwo ló ṣe fẹ́ mọ̀? Àní tí bá ti gba ẹnu ọ̀nà ẹ̀gbọ́n mi kọjá báyìí tí mo ti rí tán ti tilẹ̀kùn wọn yẹn pa. Wò ó pé ẹ̀gbọ́n yìí kí ló ń ṣe nínú ilé tán tilẹ̀kùn pa? Mọ̀ pa ayé tán máa ń dájẹ́ lélẹ̀.
Ẹ yé gbà bí ẹni gbàgbọ́ ọtí àti Táyé àti Kẹ́hìndé. Eh? This is just an ordinary red wine tí ò ṣe nǹkan kan lára. Yes, tí má ti fẹ́ kàwé báyìí, màá kọ́kọ́ fi cool ẹ̀mí mi náà, n ò lè para mi. Èmi gan need the distinction tá bá ti fail in class. Torí ẹ̀ mo ṣe máa make sure pé mò ń gba nǹkan báyìí. Yes, mo ò lè wá kùnà àbí báwo, Táyé?
Ah, kò sí o.
Kí ló le tó yẹn? Kí ni? Ẹ mú nǹkan tẹ́ máa mú kẹ́ tètè wọ yàrá lọ kí daddy tó máa pè yín o.
Dáríjì.
Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, èṣù ló yá mi lò. Ẹ dárí gbogbo àìṣedéédé mi jì mí. Mo mọ̀ pé mo ò yẹ lẹ́ni tí ẹ bá máa pè lọ́mọ yín mọ́. Àmọ́ ó dùn èmi náà tí mo bá wo ìgbà tí ẹ ti gbé mi láti ọmọ ọwọ́ títí di nǹkan tí mo dà lénìí. Ṣé wàá yẹ kí n fi nǹkan báyìí san fún yín? Àmọ́ ẹ dáríjì mí. Ẹ fàdúrà ràn ìrìn àjò ayé mi lọ́wọ́ kí n lè borí Ọlọ́run pàdé. Daddy, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ah, Olúwa.
Sùn mọ́ Ọlọ́run, ó sùn mọ́. Ó tilẹ̀ jẹ́ pọ́njú ló mú mi wá síbẹ̀, orin mi ni pé n ó sùn mọ́ Ọlọ́run, n ó sùn mọ́.
Ìyá kan ó ṣàyà ọkùnrin kan, ara mi, ọ̀rọ̀ yìí ta kókó mọ́ jẹ́sí òní o. Ẹ dákun o, ẹ ṣàyè jẹ́jẹ́. Kí ni ká ti pè iná o, èèmọ̀ lùkùtù pẹ́bẹ́. Ọ̀rọ̀ kí lè yí etí wo ni kò bá ní gbọ́, ọmọ ìyá kan ó ṣàyà ọkùnrin kan, ara mi, ọ̀rọ̀ yìí ta kókó mọ́ jẹ́sí òní o. Ẹ dákun o, ẹ ṣàyè jẹ́jẹ́.
Ẹ̀fún alágòdẹ èdì ọmọ oníbọn dòjé o. Èdì láyé fi ń kan ní ẹ̀fún lẹ̀dá fi ń mú ní sí wa wo. Àtẹ̀fún àtẹ̀dì káyé má ṣe fi kankan bá wa jà. Ara mi, ẹ̀sà mi o, ẹ̀sà mi kò sẹ̀ ó má ṣe o.
Kí ni ká ti pè iná o, èèmọ̀ lùkùtù pẹ́bẹ́. Ọ̀rọ̀ kí lè yí etí wo ni kò bá ní gbọ́, kọ́mọ ìyá kan ó ṣàyà ọkùnrin kan, ara mi, ọ̀rọ̀ yìí ta kókó mọ́ jẹ́sí òní o. Ẹ dákun o, ẹ ṣàyè jẹ́jẹ́.
Káyé má má tọwọ́ wa bàjẹ́, ara mi, ẹ gbọ́ o, ẹ jẹ́ ká rọra ṣe.
Ọ̀rọ̀ màrè o, ayé má má tọwọ́ wa bàjẹ́, ara mi ò, ẹ rọra ṣe ni.
Káyé má má tọwọ́ wa bàjẹ́, ara mi, ẹ gbọ́ o, ẹ jẹ́ ká rọra ṣe o.
Ọ̀rọ̀ màrè o, káyé má má tọwọ́ wa bàjẹ́, ara mi ò, ẹ rọra ṣe ni.
Káyé ó má tọwọ́ wa dàrú, ara mi, ẹ gbọ́ o, ẹ jẹ́ ká rọra ṣe o.
Ọ̀rọ̀ màrè o, káyé má má tọwọ́ wa bàjẹ́, ara mi ò, ẹ rọra ṣe ni.
Káyé ó má tọwọ́ wa dàrú, ara mi, ẹ gbọ́, ìṣe ní ká rọra ṣe o.
Ọ̀rọ̀ màrè o, káyé má má tọwọ́ wa bàjẹ́, ara mi ò, ẹ rọra ṣe ni.
Káyé ó má torí wa dàrú, ara.